Mímọ́ wọ ẹ̀ṣẹ̀ sọnù, aráyé wọ ẹ̀ṣẹ̀ sọnù, ẹ̀mọ́ wọ ẹ̀ṣẹ̀ sọnù, aráyé wọ ẹ̀ṣẹ̀ sọnù. Jésù Olúwa wa, Jésù Olúwa wa, mo fẹ́ kó o fi eléyìí kún. Wàá kó orúkọ Jésù gbọ́ kí n tó pe kókó àdúrà èyí tá a máa gbà tẹ̀ṣẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yìí. À ń wọnú àdúrà lọ nìyẹn. Àmọ́ mo fẹ́ ṣe ẹ ní ìyè. Àánú máa ń ṣe mí lọ́pọ̀ ìgbà bí bá ṣe ń rí bí àwọn ọ̀dọ́ àsìkò tá a wà yìí bó ṣe máa ń fi àdúrà ṣeré. Àánú máa ń ṣe mí nípa lọ́pọ̀ ìgbà tí n bá rí bí ọ̀làjú, bí Sátánì ṣe ń lo ọ̀làjú láti bá ìgbé ayé, báwo ni mo ṣe lè pè é, ìgbé ayé àdúrà wa ní ọjọ́ tá a wà yìí, bí Sátánì ṣe ń fi ọ̀làjú bá ìgbésí ayé wa, bí Sátánì ṣe ń bá a fi jìjàkadì. Jẹ́ kí n ṣí ẹ níyè. Àwọn bàbá tí wọ́n bí ẹ sà, àwọn màmá tí wọ́n bí ẹ, tí wọ́n lajú yẹn sà, àdúrà tí wọ́n gbà lórí ẹ, òun ló ń tì ẹ́ lẹ́yìn tó tì ẹ́ débi tó dé yìí. Gbọ́, bí ò bá lè gba àdúrà, àwọn ọmọ ẹ ń bọ̀ wá lẹ́yìn ẹ sà, tó jẹ́ wípé wọ́n á béèrè lọ́wọ́ ẹ, ìṣẹ̀dá wọn á béèrè lọ́wọ́ ẹ pé nígbà tí àwa wà ní kékeré, ìpè ẹ báwo ni pé ìgbésẹ̀ wo lẹ gbé sà, ipa wo lẹ kó nípa títí àdúrà. Ọ̀pọ̀ ọ̀dọ́ wọn ò lè gbàdúrà mọ́. Ọ̀rọ̀ tí ọ̀pọ̀ ọ̀dọ́ ń sọ ni pé àwọn bàbá yẹn wọn ò lajú. Gbọ́sà, ìwọ tó lajú, ibi tí a sún ẹ dé ní èní, àdúrà òbí ló ń tì ẹ́ lẹ́yìn sà. Nítorí ẹ ṣe wípé ọ̀pọ̀ ènìyàn tí àwọn òbí wọn bá ṣaláìsí, lẹ́yìn ìgbà díẹ̀ ẹsẹ̀ wọn máa ń mì. Ó máa ń ṣẹlẹ̀ sà. Kò sí ìdà mìíràn, kò sí irinṣẹ́ ìdà mìíràn. Bíbélì ní ẹ gbé ìhà Ọlọ́run mọ̀, nítorí pé ohun àwọn tí à ń bá jà wọ́n kì í ṣe ohun ara, ohun ẹ̀mí ni sà. Àdúrà lọ fún jíjà ẹ̀mí. À ń wọnú àdúrà lọ nìyẹn. Wàá pe orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ máa tẹ̀lé. Ẹ̀ṣẹ̀ tó darapọ̀ mọ́ ẹ̀jẹ̀ mi. Gbọ́ mi dáadáa. Ẹ̀ṣẹ̀ tó ṣe kí ni sà? Ẹ̀ṣẹ̀ tó darapọ̀ mọ́ ẹ̀jẹ̀ mi, tó ń dúró bí àbàwọ́n nígbà àti ríre gbà àbí ní àsìkò àti ríre gbà. Tá bá ní pé ẹ̀ṣẹ̀ ń dúró bí àbàwọ́n, ẹ̀ṣẹ̀ tá bá sọ pé òun kan jẹ́ àbàwọ́n, ó jẹ́ bí mark, bí kéèyàn wọ aṣọ funfun sà, kí nǹkan bí kí àbàwọ́n wà ní ara ẹ̀, tó jẹ́ pé bábàwọ́n bá dúró ní àárín aṣọ funfun, ó ti jẹ́ pé ó ti mú àlà. Ẹ̀ṣẹ̀ nígbà mìíràn, ẹ̀ṣẹ̀ máa ń dúró bí àbàwọ́n nínú ayé ènìyàn, ó máa ń ní ènìyàn lára. Ní ó bá tó àsìkò láti rí ìdáhùn sí àdúrà, Sàtánì á dẹ̀ lò ó. Ẹ̀ṣẹ̀ lágbára sà. Wàá ké, wàá pé orúkọ Jésù, ẹ̀mí máa tẹ̀lé. Ẹ̀ṣẹ̀ bí àbàwọ́n, ẹ̀ṣẹ̀ tó darapọ̀ mọ́ ẹ̀jẹ̀ mi, èyí tó ń dúró bí àbàwọ́n, ẹ̀mí mímọ́ o, ara ẹ dáríjì. Ẹ̀mí wàá máa pè é, ẹ̀mí mímọ́ dáríjì, Aráyé dáríjì, ẹ̀mí mọ́ dáríjì, aráyé dáríjì, ẹ̀mí mọ́ dá. Ó yá, sọ ọ́ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, aráyé ẹ̀ṣẹ̀ èyí tó darapọ̀ mọ́ ẹ̀jẹ̀ mi tó ń dúró bí àbàwọ́n, aráyé tó ń dúró bí àtakò, ẹ̀mí mọ́ fún mi láti rí gbà tó ń dúró bí àbàwọ́n nígbà àti rí dáhùn sí àdúrà, ẹ̀mí mọ́ dáríjì, aráyé dáríjì, Olúwa dáríjì, ẹ̀mí mọ́ dáríjì, aráyé dáríjì, Olúwa dáríjì, ẹ̀mí mọ́ dáríjì, aráyé dáríjì, Olúwa dáríjì, ẹ̀mí mọ́ dáríjì, aráyé dáríjì, ẹ̀mí mọ́ dáríjì, Olúwa dáríjì. Jésù Kristi Olúwa wa. Ooo, Jésù Olúwa wa. Hey, Jésù Olúwa wa. Ó ní yẹn ní bí kò bá sí ti Jésù, kí ni mo jẹ́? Hey o, bí kò bá sí ti Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mò ń jọ láàrẹ. Bí kò bá sí ti Jésù, kí ni o jẹ́ ná? Bí kò bá sí ti Jésù sọ, ta ló mọ̀ ọ́ o? A dúpẹ́ o Jésù pé à ń jọ láàrẹ. Ọwọ́ rẹ ní méjì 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 kó máa ró. Bí kò bá sí ti Jésù, kí ni mo já mọ́? Bí kò bá sí ti Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mò ń jọ láàrẹ. Bí kò bá sí ti Jésù, kí ni mo jẹ́? Bí kò bá sí ti Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mò ń jọ láàrẹ. Ọlọ́run bàbá lọ́la o, ó ṣé. Ọlọ́run oyeyèmí o, máa ṣe. Ọlọ́run bàbá lọ́la o, ó ṣé, ó ṣé o, bàbá mi ó ṣeun. Ọlọ́run bàbá lọ́la, Ọlọ́run bàbá lọ́la o, máa ṣeun. Ọlọ́run oyeyèmí o, máa ṣe. Ọlọ́run abálọ́lá o, máa ṣe. Ó ṣé o, ó ṣé o, máa ṣeun. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé bàbá ga. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé bàbá ga. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé bàbá ga. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé bàbá. Ó ṣé bàbá mi, mo fi yìn forúkọ rẹ, ọba tó ga jù láyé àti lọ́run o. Ó ṣé bàbá mi, mo yìn ọ́ lógo. Ó ṣé o, ó ṣé bàbá mi, mo fi yìn forúkọ rẹ. Ó ṣé o bàbá, ó ṣé bàbá, ó ṣé bàbá mi, mo yìn ọ́ lógo. Ó ṣé o. Gbọ́ sà, bí Olúwa ti ń bẹ, tí májẹ̀mú dúró láéláé, èmi sọ ọ́ bí ẹni ìpè, mo sọ̀rọ̀ bí ọmọ wòlíì. Gbọ́, bí ọ̀rọ̀ bá jáde táṣẹ tẹ̀lé sà, òun ni ọ̀rọ̀. Àmọ́ tọ́rọ̀ bá jáde tí àṣẹ ò tí lẹ́yìn, òun ló ń jẹ́. Bí a bá pè mí, ta yàn mí, ó bí n bá jẹ́ ẹni ìpè, àṣẹ jáde torí oṣù tó wà yìí, oṣù kẹsàn-án. Gbọ́, bí Olúwa ti ń bẹ, níbikíbi tó bá dé lágbàláyé, ó ire àti májẹ̀mú ayọ̀ tàbá idá, ó yá kó máa fi ara hàn. Gbọ́sà, bí májẹ̀mú bá wà síbẹ̀, èmi sọ ọ́ bí ẹni ìpè, ọ̀rọ̀ jáde lẹ́nu ọmọ wòlíì.
Mo fi àṣẹ ìpè bàbá mi sí pé káàkiri àgbáyé, ibi tá a de ògo rẹ mọ́, káàkiri àgbáyé, ibi tá a de ìṣe rẹ mọ́, ó ọwọ́ agbára àwọn ṣàwárí ibẹ̀, ó gba ògo rẹ fún ẹ. Ó gbọ́sà, bí o bá lè rí àmì ńlá ṣe kóṣù yìí tó parí, ó ohun rere tá a ti fún dì ọ́ láti bẹ̀rẹ̀ ọdún, ó tí pàrẹ̀ ọ̀ka eré tó ń sáàsà tí ò débi tí ò ń lọ, tí ọwọ́ ẹ̀rí fà ẹ́ sẹ́yìn, kóṣù yìí tó parí, ọwọ́ agbára òun ó yá mú ẹ débẹ̀. Gbọ́, Bíbélì wípé Jábésì ké pe Olúwa. Bíbélì sọ̀rọ̀ nígbà tí a dá Jábésì, a dá togotogo. Gbọ́ mi sà, Bíbélì wípé a sì dá Jábésì togotogo. Nígbà tí Jábésì wọnú ayé wá ní oṣù kẹsàn-án, ọ̀rọ̀ gba ògo lọ́wọ́ Jábésì, ó sì gbé òfo lé Jábésì lọ́wọ́. Oṣù kẹsàn-án la wà yìí. Mo fẹ́ kó o ṣetán láti gba àdúrà. Bí aláboyún bá ní oyún, bí kò bá lé, tí kò bá dín, oṣù kẹsàn-án ló ń bí i. Gbọ́ mi sà, mo fẹ́ kó ké Olúwa ní oṣù tí mo wà yìí. Kí ni sà? Oṣù tí mo wà yìí, ògo àmúwáyé mi dà? Ẹ̀mí mímọ́ yá fọwọ́ agbára gbà á fún mi. Ó yá sọ ọ́ di àdúrà ní orúkọ Jésù.